Welcome, good morning, good afternoon, good evening, wherever you are listening to me from. Thank you for watching all our videos. Thank you for your likes. Thank you for your comments. We appreciate you. Honestly, we appreciate you. And if you're new here, we're happy you find us. Please do not forget to hit on that notification button. Do not forget to hit on that notification button so that you will not miss out on our next and upcoming videos.
Olúwo ń wá wàhálà àwọn àáfàá, Olúwo ń wá wàhálà àwọn mùsùlùmí. Olúwo deny Allah. Ah! Olúwo sọ pé ọmọ òun fẹ́ wo eégún, ọlọ́mọ òun sunkún pọ̀, òun fẹ́ wo eégún. Ah! Olúwo Emir Rashidi, ó ní kò sí àṣà tó dáa tó àṣà wa. Olúwo sọ̀rọ̀ nípa Ifá. Emir Rashidi sọ wípé òun believe nínú eégún. Ó encourage àwọn ọmọ Ìwó, ó ní ẹ lọ ṣe eégún, kẹ́ ẹ kọ́ bí wọ́n ṣe ń yọ iná lẹ́nu. Kì í ṣe Olúwo tó sọ pé ṣíríkù ní gbogbo ẹ̀. Ẹ̀ ló ti bá mi sọ fún àbí ṣé èèyàn lè ka kùrì sí kí náà yọ lẹ́nu ẹ̀? Yọ mò ń béèrè lọ́wọ́ yín ni o. Ṣé èèyàn lè ka kúlíwà aláwò? Olúwo ní ẹ lọ kọ́ bí wọ́n ṣe ń pidán, bí wọ́n ṣe ń yọ bíléèdì lẹ́nu. Ṣé wọ́n lè fi kúlí aláwò pidán? Ah! Tí àwọn àáfàá tí wọ́n bá ti gbé Olúwo lọ sí kóòtù lórí ọ̀rọ̀ tó Olúwo sọ yìí, mi ìfẹ́ sọ pé ọmọ àlè ni wọ́n. Tí wọ́n bá sì ti bẹ̀rẹ̀ sí ní máa drag Olúwo bíi tiger generator, mi ìfẹ́ sọ pé ọmọ Olúwo káre. Olúwo ní àwa ò ṣòro ilé wa o, àwa ò ṣòro ilé wa o. Ó ní ẹ̀sìn kan ò pé òye, mùsùlùmí ò pé káwa má ṣòro, ìgbàgbọ́ ò pé káwa má ṣòro. Olúwo ní àwa ò ṣòro ilé wa o. Ó ti get started. Ṣé kìí ṣe pé àwọn ọ̀jẹ̀ wọ́n ti lọ kanlẹ̀kùn Olúwo ní ọmọ Olúwo ṣe ń sunkún pé òun fẹ́ wo eégún? Káre láyé, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ọ̀jẹ̀ lábí, ẹ káre, mo gbé fún yín. Ológbòjò bá gbé gúngún. Ṣé wàá rí àwọn ọ̀rọ̀ tó Olúwo sọ yìí, tẹ́yìn náà bá rí pé ó ṣe chámchám, ẹ̀ mú lò. Èèyàn ọlọ́jẹ̀, ọmọ ọ̀jẹ̀ lèmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí. Ọ̀jẹ̀ lábí ni mí. Ọmọ eégún méje ni mí, àpínní méje, ọ̀lẹ́lẹ́rú ẹ̀ mẹ́fà. Ọmọ eléégún mọ́nà mi lọ́rẹ́, ṣé bọ́ ọ̀nà mi lẹ́ẹ̀kan, ojú ọwà ni mí. Ọmọ arólú owó, ọmọ adélé tejiteji, olóògbòjò ní mí, bàbá egúngún, ọmọ egúngún burú taṣọtaṣọ. Àwọn tẹ́ bá rí pé ó important ní ọ̀rọ̀ tó Olúwo sọ, ẹ̀yin náà ẹ̀ mú lò, ẹ mú lò. Èmi mọ̀ pé tí wọ́n bá pé wọ́n ṣọdún eégún, ìjà ṣẹlẹ̀. 70% àwọn tí wọ́n dájà lẹ̀ lẹ́yìn eégún, tó bá dé station, ẹ lọ bèrè orúkọ wọn, bíi Ramoni, Raufu, Rashidi, Sumonu, Sangene, àwọn àbùdù, àwọn náà wà ń bẹ̀. Àwọn tó bá fẹ́ tẹ̀lé yín tó ń wá join egungun, ẹ orientate wọn, ẹ fún wọn ní orientation wípé egungun kò kí ń ṣe fún jàgídíjàgan. Ọmọ eléégún làwa náà, àríbá àwọn bàbá wa ṣe ń ṣe eégún láyé àtijọ́. Tólúwo sọ iná ń ṣe ẹ pidán. Olúwo lòun fẹ́ wo dán. Ah, idán idán àmàlì. Ẹ wo ẹja gbọ́rọ̀ lẹ́nu Olúwo náà. Mo ń lọ, mò ń bọ̀, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́sọ̀ yìí délẹ̀ ní o. Ah, Olúwo, Olúwo ìṣòkì o, ó sọ pa sí ráìsì mi. Ẹ bá mi tẹ́tàn pọ̀ lórí show yìí náà. Òun bá tẹ̀mí kọ́kọ́ sọ, ẹ kọ́kọ́ bá mi tẹ́tàn pọ̀ lórí show yìí, kí wọ́n bá wa ṣí ẹ ẹni káwọn èèyàn wá wo. Ẹni tẹ́tí subscribe sí YouTube channel mi, Yorùbáwùyí, erin kékeré Yorùbáwùyí, subscribe sí. Ẹ jẹ́ ká lọ wo Olúwo. Olúwo sọ̀rọ̀ sókè.
Nǹkan ni àtijọ́ ń bára wa sọ nígbà tó di pé bóyá ẹ̀ gbọ́ yìí, orí ibi táwa ti ń operate.
Wọ́n lè gbọ́ òun yé ni.
Ó jìnnà, èmi sì rí gbogbo ìlú. Ẹ̀yin igun kalẹ̀ wà lẹ́mìí ti wà ní àárín, mo sì ń rí àti mùsùlùmí àti Kristẹni. A sì ti ń sọ ọ́ tipẹ́, mo sọ fún yín, mo ní ìjọba nígbà wọ́n recognize ọba ní wọ́n fi ní kí gómìnà kó máa yan ọba.
Gómìnà ló yan ọba.
Tí gómìnà bá wá yan ọba, That is constitution. Gómìnà kì í yan ọlọ́jẹ̀. Gómìnà yìí yan ìmáàmù. Gómìnà yìí dẹ̀ yan pásítọ̀. Má ọba láti inú ilé ọba gómìnà ti ìyẹn ní pé constitution ni.
Ṣùgbọ́n wọ́n lọ́ba kò lè yan ìmáàmù l'Ógbómọ̀ṣọ́.
Ọ̀rọ̀ eléégún yìí tí àwa la léégún jù tá a lè fi ṣe tí gbogbo àgbáyé. Ìgbà yẹn mo tún gbé BBC láti London.
Kí lẹ gbọ́ tó sọ àwọn làwọn léegun?
Ṣe kò tí mọ̀. A lè gbé kínní ga, a lè jẹ́ sọ́ọ́dí kínní, but ẹ yọ gbogbo Jàgídíjàgan tó bọ́ wà níbẹ̀ kó ẹ lè máa lo ẹ ṣe magic, ẹ yọná lẹ́nu.
Olúwo fẹ́ gbégun ga. Ṣé Kùránì náà wàá fi yọná lẹ́nu?
Ẹni tí ọba mọ̀ yún ṣe kọ́ wá bí ó ṣe ṣe yọná lẹ́nu. Jó fún mi, èmi náà máa jó, mi á máa jó dáadáa. Eléegun tó bá lè jó kó jẹ́ àjọ wọ.
Ó ṣe ẹ̀mí à.
Fún wa ẹni rọ àwọn nǹkan tẹ fi ẹ̀rù lẹ fi ń ṣe kínní, mi ò fẹ́ rù.
Dey play.
Kọ́ síbi tí wọ́n bá ti ń ṣáàdá tí wọ́n yan ọ̀rẹ́, constitution gbà mí láàyè, that is criminal. Amọ̀dẹ̀sọ ó ti tó bí ẹ̀ẹ̀mẹ́ta tá a ti jọ jókòó, tá a ti jọ sọ̀rọ̀ yìí. Ẹjọ́ ìwọ tó bá mọ eégún tó bá mọ jójó, ẹ jẹ́ kó wá pidán. Ó bá lè yọ bíléèdì lẹ́nu, yọ lẹ́nu.
Ṣé ń gbọ́?
Ká jẹ́ káwọn èèyàn. Ọmọ mi fẹ́ wo eégún bọ̀, ó ń bẹ̀rù pé wọ́n ná ọ lẹ́gbẹ̀ẹ́ títì. Ẹjọ́, ta ló wà lórí fóònù mẹ́rin? Ta ló ń sọ̀rọ̀
Ẹ gbé fóònù kẹ́ jẹ́ ká gbọ́rọ̀ jàre.
Ẹni tó bá máa sọ̀rọ̀ lórí fóònù kó jáde.
Káwọn eégún yọ bíléèdì.
Ẹ lọ bọ́ síta lọ. Ẹjọ́, ẹ̀yin tẹ́ wà ní.
Ṣé Kùránì náà máa fi yọná lẹ́nu?
Ṣé ìyá yẹn ò gbọ́ ni?
Ṣé kùrìsì náà máa fi
Tó bá ti mẹ́kún fẹ́ sọ̀rọ̀ tóun ò fẹ́ gbọ́rọ̀ tí mò ń sọ, kó jáde.
Yọ bíléèdì lẹ́nu.
Kó lọ sọ bó ṣe mùsùlùmí ni, bó ṣe kíní tẹ́ ẹ̀ bá ti ẹ tí n bá ń sọ̀rọ̀, bàbá àlù ló ń sọ̀rọ̀.
Yes, now you are talking as ọba.
Tí bàbá àlù bá dẹ̀ ń sọ̀rọ̀, ẹ gbọ́ tèmi. Mo dẹ̀ ti gbà, mo ti gbà tó ẹ̀ẹ̀mẹ́ta lájọ ṣe, ó ti tẹ́ ẹ̀ẹ̀mẹ́ta sẹ́ẹ̀mẹ́rin tá a jọ ṣe. Tẹ̀ ṣe àsọ pé àfi ọ̀rẹ́ yìí náà, àfi àdá náà lọ. Èmi ò lè Mi ò lè promote violence.
Ta ló máa sọ bẹ́ẹ̀? Máa ṣáàdá
Ayé àtijọ́ ó kún fún ogun. Ayé àtijọ́ ọ̀dà tó sì o. Láyé àtijọ́ kò sí ọlọ́pàá, kò sí ilé ẹjọ́, kò sí kóòtù, kò sí civil defence, kò sí anybody. Gbogbo wájọ máa ń nara wá káàkiri ní táwọn jà, ìjà lámọ́ jà. Kìí ṣèjà àti gbalẹ̀, ìjà àti gbàyàwó, gba gbogbo ẹ̀ ní. Obìnrin ò sì lẹ́nu bẹ́ẹ̀. Ayé àtijọ́ ẹ̀ dẹ́ lẹ́nu bẹ́ẹ̀ o, obìnrin ẹ̀ lẹ́nu bẹ́ẹ̀. Ayé àtijọ́, ìsìn lọ́gbà yín lẹ̀ lẹ́yìn obìnrin, ìsìn lọ́gbà yín lẹ̀. Bá ṣe sìn tó bá jẹ́ ayé àtijọ́ ni gan, kò sí obìnrin tí ó kú òbí inú yín gbẹ́sẹ̀ lé yín. Bẹ́ẹ̀ ni ọba àlọ́kọ́ ńlé. Ẹ̀yin ọmọ ayé àtijọ́ ni ẹ ọ̀rọ̀ ọmọ ayé àtijọ́. Ẹ̀mí àgbà lèmi, kìí ṣe ẹ̀mí ìsìn. Ẹ lè má dá mi mọ̀. 16 ni mí pàpà tó bá dá mi.
16.
Bẹ́ẹ̀ ni.
Nínú Kùránì.
Ẹ rí kí n kọ àrólé aláàsì bẹ́ẹ̀ àbí kí n kọ àrólé Olódùmarè.
Nínú Súrátù Kankashin.
Tí wọ́n sì ń pè lólódùmarè nílẹ̀ Lárúbáwá ní àlá.
Àrólé àlá.
Mọ́ nílẹ̀ Yorùbá ń lè kọ́ síbẹ̀, ohun tí ń kọ́ bẹ́ẹ̀ làrólé Olódùmarè, òun gangan ló lòdù.
Odù.
Lẹ́yìn ọ̀bá mọ tèmi sọ, àìsìn àti yàtọ̀ sátijọ́, a gbọ́dọ̀ tún nǹkan ṣe ní modifications. Ó gbọ́dọ̀ bá nǹkan àkọlà mọ́ nísìn.
Àti yàtà.
Wọ́n tó bá mọ̀ pé ó fẹ́ kọlà, ṣé ká kọlà fún ẹ?
Fẹ́ kọlà.
Olówó t-shirt yẹn, ó dẹ̀ wọ kínní boys dẹ̀ ni ẹ́, ṣáà lè kọ́, ṣé ká kọlà fún ẹ sìn? Ẹ̀hẹ́n, àwọn àṣà àtijọ́ ni tí ò bá sìn mu. Nǹkan tí ò bá bá sìn mu, ẹ jẹ́ kó mẹ́. Last time tí ń dẹ̀ máa sọ nì, last time tí máa sọ nì, àní serú meeting mọ́ tó bá ti jẹ́ jàgídíjàgan lókun. Ilẹ̀ Yorùbá ò ní ìdí gbogbo eléyìí. Àṣà wa dùn. Èmi, àṣà mi ni ó pé sára mi. Ìsẹ́ni tí ó ní mọ́ ilẹ̀kẹ̀ tèmi, àṣà ni. Kí n wọ pamọ́lẹ̀ àbí tí ajá, àṣà àṣìṣe ni. Wọ́n pé ká máa lura wa, kò sí yẹn mọ́ ní ìsìn. Bí ẹ bá lù yẹn ní ìsìn, wọ́n lè sue ẹ sí court. Kò nídìí kí lẹ́gùn rí ẹ pé kò like pásítọ̀ àbí kò like àfà kọ́ nà lọ́rẹ́ ó lè Kò ní ìdí, kò sẹ́ni tó ń ẹ lè rí bóyá àwọn Muslim fẹ́ ṣe nǹkan kí wọ́n ní wọ́n wọlé ọlọ́jẹ̀ nítorí pé wọ́n ń ṣe léyà.
Àwọn lu ọlọ́kadà panjọ́.
Kò dẹ̀ ní kí ọlọ́jẹ̀ kó wọ mọ́ṣáláṣí. Wọ́n máa ń kírun, ẹjẹ́ wọn máa kírun tiwọn. Wọ́n ẹ̀ ní láti wọ church. Kó ní kọ́ anybody ò ní láti fara nira wọn lù. Èmi gẹ́gẹ́ bí olórí ìlú, mi ń gbọ́dọ̀ rí pé nǹkan tí ó máa fa nínà sísára wọn ládàá kí wọ́n á máa sọ pé ìyẹn ni màá mí ní bẹ́lẹ̀ kó ṣe wọ́n nìyẹn. Àfi tẹ́ bá sọ pé tá a bá rí pé gbogbo eléégún o, kò sí àdá àti ọ̀rẹ́ tí wọ́n fi máa dà yẹn lọ́wọ́. Mo dẹ̀ sọ ní Sokoti nígbà yẹn, mo ní Sokoti, ìwọ láìkí àdá, àdá ló ti máa ń mú lọ́wọ́ láyé àtijọ́. Wá nǹkan mi tàbí ká wá ike àwọn tí àwọn ẹ ṣáà máa wo movie.
Oní tíátà wọn
Ẹ bá rí tí wọ́n máa ṣá àwọn ní sword ló movie, kì í ṣe sword. Gbogbo movie tẹ máa wo táwọn ìbò máa ń ṣe yẹn, ẹ rí tí wọ́n gbé orí tí wọ́n sọ máa ń ja ogun, kì í ṣe. A ní ẹ try ẹ, ẹ jẹ́ ká ṣe léyìí. Wọ́n ẹ modernize kínní. Ẹ wá ń bú Fúlàní wípé kọ̀ọ̀fẹ́ mọ̀ dára. Fúlàní sì sọ fún yín pé bóun ṣe bá bàbá bàbá àwọn tí ń ṣe nù. A sì ń sọ fún Fúlàní pé ní ìsìn wọn èé daran mọ́, ojú kan ni màálù gbọ́dọ̀ wà. Ranching nìyẹn. Ẹ̀yin náà lọ mọ̀ ń pa ranching. Tí Fúlàní bá lóun ọ̀wá kọ̀ tí wọ́n lọ́mọ àwọn ọmọ dẹran káàkiri. Láyé àtijọ́, a ní ìdí ilẹ̀ tó pọ̀ fún dídáko. Oko tá a máa ń dá láyé àtijọ́, táwọn àgbà ní wọ́n bá wà bí àwọn àròjẹ ni.
Àròtà ló wà.
Wọ́n ní ìsìn, katakata ti wà tí èbó kó wọlé, tó yẹ pé èèyàn lè bó 100 kilometres láti bí téèyàn ó gbọdọ̀ yọ àti ní ìdílé wa láti ṣe kí ni àwọn ní ẹ̀sìn wà nù gbó. So ẹni tó wà nù gbó tipẹ́tipẹ́, téèyàn ọba gbé nù gbó, kí ló yẹ kéèyàn ṣe téèyàn ọba fẹ́ kéèyàn náà kọ́ pé òun ò ṣe irú eléyìí mọ́ o? Àwa náà dẹ̀ ń sọ fẹ́yìn náà, ẹ bá wá ní ẹgba àti àdálẹ́mọ̀ kó káàkiri, ajẹ́pẹ́ ìyàtọ̀ sí Fúlàní náà nù. Ẹ yàtọ̀ sí Fúlàní tó lóun ọ̀fẹ́
gbégboro.
Ó ní bí àwọn bàbá nǹkan máa ń yí padà ní o.
Fúlàní ń
Àyípadà eré ní kó máa bá yé wa. Àyípadà eré làwa ń fẹ́ nínú ìlú. Ẹ mọ̀jà àwọn ọlọ́pàá ti wà, kíní ti wà, sójoojúmọ́ làwọn lọ bẹ̀rẹ̀ àwọn kóòtù. Ẹ̀yin ẹ wo àwọn èèyàn fẹ́ ṣe, ẹ wò sẹ́yìn náà láìké tẹ́ ń lọ sọ́dọ̀ ọlọ́pàá káàkiri. Kò bójú mu kọ́ ẹ pé ẹ fẹ́ sọdún, DPO pè, area command ó pè, commissioner of police ó tún pè. Ẹ wo àwọn yòókù náà, àṣà tiwa rèé. A lè yọ eégún kúrò ní àṣà Yorùbá, kò sí yọ, torí táwa fi ń dunnú nù. Èmi mo ti lọ 50 countries in the world. Macy's Parade in New York, ẹni tó bá mọ̀, lọ Google Macy's Parade ní New York. Wáyé àwọn èèyàn máa dúró sẹ́gbẹ̀ẹ́ títì báyìí, àwọn àtẹlẹ́gùn àti clown àti gbogbo ẹ̀, wọ́n mọ̀ kọjá lọ, tí wọ́n á dẹ̀ máa jó, wọ́n á dẹ̀ máa tẹ́ ẹ tẹ́ ẹ lè ṣe ní carnival nílé yìí tó tẹ̀ yẹ kó máa dùn. Ní táwa plan fún eégún yàtọ̀ ju tẹ̀yìn plan lọ. Bẹ́ẹ̀ ṣe ṣe yìí, gbogbo èèyàn mọ̀ sá fún yín. Nǹkan ẹ̀rù, tẹ́ bá ti ní nǹkan ẹ̀rù lẹ́ẹ̀mọ̀ sí. Àwọn ọba tí wọn ò tí ì fẹ́ kúrò nínú ọ̀rọ̀ àtijọ́ náà, wọ́n mọ̀ ní ẹ̀rù lọ́ba fi irọ́. Ìfẹ́ ni ọba máa ń lò, ìfẹ́ lèmi lò fáráàlú yìí. Ìlú ilẹ̀ sì ti ṣe kínní jù, ìlú ilẹ̀ ti yọ̀ jù, gbogbo ilẹ̀ yọ̀ nítorí wọn ò fi ẹ̀rù sí ọba. Ààyè lè máa fẹ̀rù sí ọba kìí ṣe ní 2025 la wà yìí. Ẹ̀rù kọ́ ẹ, ọ̀yá ẹ lọ lù wọ́n, ẹ lọ gbalẹ̀ wọn, ẹ lọ ṣe kínní. Ó yẹ kémi náà máa ṣe tó bá yẹ pé ẹni kí n má kúrò látijọ́. Àtijọ́ nìyẹn náà. Àtijọ́ ẹ bá jẹ́ àtijọ́, ẹ̀yin obìnrin, ó bó ṣe bímọ tó gbọ́mọ lọ, kọ́kọ́ ẹ wà bí ò ní lọ.
Ìwọ tó gọ́gọ́rù. Gọ́gọ́rù.
Ẹ jọ̀ọ́, ká tó continue, torí Ọlọ́run, fídíò yìí make fun o, ọ̀rọ̀ pọ̀ o, máa play ogbẹ̀ fún yín tán. Ẹ ṣé ti bá mi tẹ thumb up lórí show yìí? Ṣé ti bá mi share fídíò yìí? Tí Emir Olúwo tó bá ń sọ̀rọ̀ báyìí, ṣé inú àwọn èèyàn ò ní máa dùn? Tí Emir Olúwo tó bó ṣe address ọ̀rọ̀ lẹ́nìí ló ṣe máa ń sọ, ta ló máa bá fa wàhálà? Ẹ́ ọ̀rọ̀ tó ń sọ, èwo ló mú sense dání ń bẹ̀? Ẹ bá mi kọ sí comment section. Yìí tí ò bá wá mú sense dání náà ń bẹ̀, ẹ bá mi kọ sí comment section. Ṣé wàá rẹ̀yìn tẹ̀ tí download Tap Tap Send, ẹ bá mi download Tap Tap Send. Mo ti sọ fún yín pé app tó yẹ pé ó simple jù, tẹ máa send owó lórí fóònù yín láìsí third party. Tó bá dàbẹ́ ni pé ẹ ṣe transfer fún àwọn èèyàn yín tó wà Nàìjíríà ni, ẹ kàn máa mú fóònù yín, ẹ máa transfer. Ṣùgbọ́n tí bá ti download app yìí, ẹ má gbàgbé ní àkọ́kọ́ láti gba bonus ti yín. Ẹ bá mi lo promo code Abiola TTS, òun lẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi yẹn. Ẹni tó wáyọ̀ fún yóò ní gbé yín lọ́mọ lọ o. Ẹni tẹ́ ti bá wa lò, ẹ ṣé àdúpẹ́. Ẹ bá wa share fún àwọn èèyàn yín náà, kọ́ rántí láti lo promo code Abiola TTS ní àkọ́kọ́, kán lè bá a gba bonus tí wọ́n sọ́wọ́. Ẹ já continue pẹ̀lú Emir Olúwo. Ah ah, Emir láwọn ọmọ òun wọ́n fẹ́ wo eégún. Ó ní eégún àṣà wa ni. Ṣé kìí ṣe pé Emir Rashidi ti fi style promote ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá báyìí? Ṣáwọn mùsùlùmí ò ní jáde fún Emir Rashidi? Ṣé kò ní padà di woro sí woro, kọ̀rọ̀ sí kọ̀rọ̀ báyìí? Mi ò sí ń bẹ̀ o, mi ò sí ń bẹ̀. Ìgbìmọ̀ bá wa share fídíò yìí, opinion tí ẹ bá wa kọ sí comment section. Ẹ mọ̀ gbàyàwó níyàwó ọ̀rẹ́ mi àyè ti sú mi.
Ẹ̀yà èmi la yọjọ́ gọ́gọ́rù. A ní ẹja ṣe bí ìgbà àṣà ò lè bàjẹ́.
Wow, culture and tradition of the Yorùbá.
Àlẹ́ tí ó dá sí ni. Tá a lè ṣe lélẹ́yìí, the future is about culture and tradition of the Yorùbás. The future. Àwa la lọ́jọ́ iwájú, future Yorùbá ẹni àṣà àti ṣe owó ńlá bẹ́ẹ̀. Wọ́n kì í ṣe èèbó mélòó ni ẹ rí níwò nígbà eégún tí ò ní sáfẹ́mi ẹ̀? Ó dẹ̀ káwọn èèbó máa wọlé, ó kó wọn wọlé, àbẹ́ ẹ̀sọ́kò tí ọmọ ni wọ́n káwọn èèbó wọlé fún eégún. Wọ́n gbà tí wọ́n ní it's too violent. A sì sọ fún yín, ẹ̀sìn lẹ́ẹ̀gbọ́ ẹni eégún ẹ máa nana, ẹ máa nàyàn náà ni, ẹ máa sáyàn ládàá. Wọ́n lè kó wọn lẹ̀, wọ́n lè sọ last year nísìnyí ìjẹ́ soko tí ó wà fún un láíláí. Bàbá bàbá tí máa ń bá yín sọ̀rọ̀ tẹ́ẹ̀tì, ẹ lọ rò ó, ẹ wò ó. Ṣé wá dáa kí ọlọ́pàá máa ẹ̀yin youth tẹ wà láàrin wọn, àwa ní plan for future. We have a plan
So make sense.
Ọjọ́ iwájú yín
Ṣé mi à make sense báyìí?
Ọjọ́ iwájú tèmi ni ọ̀dà.
Àbí kò make sense? Bá wa kọ sí comment section.
Bẹ́ẹ̀ni, tí n bá ti rí èèyàn mú yan gan yín, èmi ni mo fail. Tẹ́ ẹ̀ bá sì ti gbọ́, èmi náà yà àṣà gidi. Tí n bá ti rí èèyàn mú yan gan yín, èmi ni mo fail. Tẹ́ ẹ̀ bá sì ti gbọ́, èmi náà yà àṣà gidi. Nínú àjọ káwá wẹ tí èmi sì lọ́ba ni ẹ ò sí tẹ́ fi ń ṣe.
Ó parí.
Olódùà ló gbé síbí.
Report ẹ̀.
Olódùmarè ló gbé síbí, ló pàṣẹ rẹ̀. Níjọba sì tó gbé kúrò. Kò sì sí fún àwọn tẹ́ ẹ lè dá tí ó pa àṣẹ Olódùmarè tì, tí ó yẹ àṣẹ Ọlọ́run. Kò tí ì sí fọ́ọ̀rọ̀ tó lè yẹ àṣẹ Ọlọ́run. Ẹ má rò pé bóyá ẹ̀yin nìkan ni onífá o. Má rò pé bóyá bàbá tó bí bàbá mi onífádé ní jẹ́ o. Bàbá tó bí ìyá mi, bá ìyá mi Ìbàdàn.
Ó clear.
Onífádé ní jẹ́. Ilé ọba agbénilágun Ìbàdàn. Ọba délé wá ń bàdàn, ọ̀rọ̀ àdé wájú rẹ̀ lọ́wọ́ sẹ́ńtà gbóná.
Ẹ má rò pé bóyá ẹ má bí mo ti jáde o, ẹ sì máa tán àfi tí n bá sọ fún mi. Ẹ má rò a ní ká tó kinní ṣe ọ̀rá ẹ̀
Believe nínú Ifá.
Kí ó di kó di nǹkan àgbáyé, kó di nǹkan tí àwọn èèyàn fẹ́ wò. Máa ní padà Jàgídíjàgan kò lè sẹ́ńtí ọ́, kò sọ́ba tí ń fẹ̀rù bàlù ṣe tìlú ó sùn mọ́.
Tó máa mówó wọlé.
Wọ́n mọ̀ sá fún ni. Àmọ́ àwọn ọba tó yẹ pé ẹ̀rù ni wọ́n fi ń ṣèlú wọn, tí wọn ò kọ́ ọmọ mọ́ra. Ipò míì wà, ẹ lè wọ ààfin wọn náà. Ọmọ bòmí, ọmọ bòmí bóun fẹ́ rí mi nísìn, bí Sokoti fẹ́ rí mi personally nísìn, yóò wọlé wá: "Kábíyèsí, mo fẹ́ rí o." Kò sẹ́nìkan nù yín tí ó sọ fún òun ò l'access.